Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
One. Is up. I think it's his network. Ń bọ̀. Ẹ jẹ́ n wo káàdì tí mo ní níbẹ̀ bí ó máa gbé láti pè wọ́n direct. Ń bọ̀. Ìzí ẹsẹ̀ àná ti gùnkè tẹ́lẹ̀ bí ẹ̀rí wọn ni. Jẹ́ kí n tún, we can't see him. Wọ́n wà ń bì. Wọ́n tún ti bọ́lẹ̀ báyìí. Ẹ jẹ́ kí n tún invite wọn. Mo tún ti invite wọn. Ń bọ̀. Mo tún ti invite wọn. Ẹ network yẹn ni. Wọ́n wà ń bí kíní yẹn ń roll ni. Kíní yẹn ń roll. Ẹni sùúrù, ẹ jẹ́ kí n wo bí a mo lè pè wọ́n bí báyìí. Tí bá ti pè wọ́n, màá ní kó sáré sọ̀rọ̀. Mo ní mo ò mọ̀ bí a mo ń bọ̀ náà. Best caller ni mo fi store wọn. Màá pè wọ́n direct, so màá wò bí a. Ok, ẹ jẹ́ ká pè, màá pè wọ́n direct. So tí tó bá ti tán, mo ní card. Màá láti ṣẹ̀ṣẹ̀ lo PayPal fi ra káàdì yẹn ni, but ẹ jẹ́ ká gbọ́ wọn náà tán bá gbé. WhatsApp náà ó affect.
Customer you are calling is currently not available. Please try again later.
Ó dàbí kí network wọn ni. Direct mo fi ń pè iṣẹ́ gbọ́.
Sorry, but the number you're calling can only be dialed directly from the White Calling app. If you have any questions, please contact customer.
Orí yín burú. Ṣé direct náà kọ́ mo fi pè ní? Ẹ jẹ́ ká tún pè wọ́n náà. Network Nàìjíríà yẹn. Direct mo fi ń pè wọ́n báyìí.
The customer you are calling is currently not available. Please try again later.
Network ni. Ó dábàá wọn náà ti pè mí direct. Ń bọ̀. Mi lè gbé. Dádì, nọ́mbà kan ni mo fi kò yín. Ẹ jẹ́ kí n kán lo nọ́mbà yìí fi pè mí. Mo bọ́, ẹ jẹ́ kí n sọ fún wọn. Àwọn náà ti pè mí direct. Ẹ jẹ́ kí n sọ fún wọn pé kó fi nọ́mbà yìí pè mí. Nọ́mbà tó ń pè mí sí yẹn ó wà níbẹ̀. Hello dádì, nọ́mbà yìí ni mò ń lò lọ́wọ́. Ẹ add mi kẹ́ fi pè mí sí bíbá. Ẹ pè mí direct sí bíbá. Nọ́mbà tẹ́ pè yẹn ni mo fi ń ṣe phone, ni mo fi ń ṣe Facebook sir. So tẹ́ bá lè pè mí síbí sir. Àwọn náà ti pè mí direct, tó dàbí network yẹn ni. Nígbà jẹ́ kán lè gbọ́ kínní báyìí. Ẹ jẹ́ kí n tún pè wọ́n direct bí wọ́n gbé. So ó dàbí àwọn náà ń pè mí bí ṣe ń pè wọ́n yẹn. Ẹ jẹ́ kí n tún lo kínní ìfipè wọn bí wọ́n gbé. Mọ̀ ń bọ̀, ẹ ṣáà hold on. Àwọn tó máa ń comment.
Customer you are calling is currently not available.
Àwọn náà tún ti pè mí. Ẹ jẹ́ kí n tún pè wọ́n. Ń bọ̀, ẹ jẹ́ ká pè wọ́n, tún ti pè mí. Network yẹn ò dáa rárá. A tún ti engage. Ẹ jẹ́ kí n dúró kán pé. Ẹnìkan ní Mẹ́síọ́lá ní dash me this for my birthday. Àbí kẹ́mi gángan gba nǹkan birthday lọ́wọ́ yìí. Hello daddy, èmi náà ti pè yín direct, kò lọ.
Èmi náà try direct because I can also make direct call.
Ẹ ó dàbí bí tẹ́ pè mí sí, nọ́mbà tẹ́ pè mí sí yẹn, òun mo fi ń ṣe Facebook, daddy.
Jẹ́ kí n máa bọ́rọ̀ mi lọ.
Ó yẹ máa sọ lọ àti ó tún ti clear nsìn. Ẹ máa.
Ṣé àwọn tó ń jẹ́ ọ̀tá Tó ń jẹ́ ọ̀tá wọn, oúnjẹ ọ̀tá náà ń jẹ.
Daddy York. Bẹ́ẹ̀ni.
Yorùbá, àwọn ọmọ tó ń bí lẹ́yìn, oúnjẹ ọ̀tá náà ń jẹ. If you go to the history of Lizzy Anjorin, èèyàn fọ́kọ, ẹni kó gbé èèyàn kan kúrò ní ọkọ. Ẹni tẹ́ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ń sìn, not the first wife, not the second wife. Ó bá ní àjò tiẹ̀ lọ. Tẹ́ bá fẹ́ ẹ̀pù ẹ̀, àbí tẹ́ bá fẹ́ ẹ̀pù èèyàn, ṣe bí wọ́n ṣe bí ok, irú ẹ tí ẹ tó wà lọ́dọ̀ ẹ̀ ń sìn, ṣé bí wọ́n ní òun náà separate pẹ̀lú bàbá ọmọ ẹ̀? Ṣé bí bàbá ọmọ tiẹ̀ wà ń jókòó ńjọ́ tó ń ṣe nǹkan? Báwo ló ṣe manage rẹ̀ níbẹ̀.
Àbí?
Tó gbé life tiẹ̀ wá síta pé ẹ wá bá mi dá sí o. Tó lọ gbé life tiẹ̀ báwọn godmother kan bí ẹjọ́ yẹn help me o. Nígbà tó ó manage rẹ̀ ní level yẹn. But now using others, telling them that you are a champion, you will help them to the same thing is happen on Mohbad's issue. Telling people that you become their father, you become their mother, you are the one who protect them and give them heaven. It doesn't work that way. It doesn't work that way. If you really love people, help them well. Don't just help them for your own.
For her own interest, Daddy. Because that what they are doing is favoring her at the moment. That's why she's doing it for them. She's not a good person. You will know genuinely she's not good. She's not kind. She's kind because of her own selfish interest. Mo ti rí lọ́rọ̀ ẹ̀.
And that is why I said Yorùbá máa ń promote hostilities towards ẹni tó bá ti rí bíi threat. Ẹni tó bá ti rí pé bóyá ó ju àwọn lọ. Ẹni tó bá ti rí pé ah, eléyìí tó wà lọ́wọ́ ẹ̀, àwọn náà fẹ́ wẹ̀, àwọn ló yẹ kó lọ ṣe fún, kò ṣe fáwọn. Nígbà bá jùyàn lọ lénìí, kò mí ìkó jù lọ forever.
Bẹ́ẹ̀ni.
Pray for that person, work harder, you will get there. You don't even need to live any fake life. Where is that fake life? Fake life is even more expensive. Ó lè lọ ṣiṣẹ́ jù. Ó lè lọ ṣiṣẹ́ jù. Gbogbo bàtà àwọn èèyàn sùn tó ń gbádùn. Ó ń kiri ni ó ń lo kánákò. What is the result? Níjọ́ tó ti ń lo fake life yẹn, kí ni
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan.
Ẹsẹ̀ alágbà, it is not a pay. Majority of them máa end up lágbàlá Gabriel. Torí gbogbo ló tó jù kiri tó jù kiri yìí, ilé ti wà fún alágbàlá Gabriel unless they change their ways. When you look at the same story tó gbé wá, we should be factual. Èèyàn lóyún, ẹni kò lóyún, ẹ lóyún òkè ni. Ó bímọ, ẹni kò bímọ. In fact, wọ́n tún ṣe fake birth certificate. Wọ́n ló kọ́ ló lọ ọmọ. Wọ́n ní ọmọ àkọ́bí ẹ̀gán, wọ́n ní bẹ́sáìlì ni. Ó wà bọ́ọ̀sì àti ṣí aṣọ nípò tó gbónú síta pé ẹ wò mí, alẹ́ mi ni mo bí. Ọmọ tó dá yé ńkọ́, èpè náà tó ń rọ́ọ̀lù ọmọ yẹn. Ọ̀tá ọmọ yẹn ni wọ́n ṣépè fún lẹ́gbẹ̀ẹ́. Ẹgbẹ́ wọ́n bá nínú fúlà kan wá nìyẹn bá bẹ̀rẹ̀ sórí ìjagun mẹ́ẹ̀. Wọ́n ní tó bá handle bàbá yìí ní Kútọ́nù. Wọ́n ní Nìbàdàn, wọ́n ní kéèké kan ní wọ́n ló fi wúùbẹ̀ ṣògùn owó. Gbogbo àwọn ìyá tó wá ń jáde lẹ́yìn àwọn ọmọ wọn náà ni o, kò tó wọn o. Ẹni yẹn wá dìde, òun náà wá bẹ̀rẹ̀ ẹ̀yìn gbòkúta wá ju bọ́ǹbù. Nígbà tó yàtọ̀ sáwọn tí wọ́n attack bàbá Mohbad, orí ẹ̀ kéré, orí ẹ̀ tóbi, ó gẹ pọ́ǹpì, ó kò kú ọmọ ẹ̀ ṣe kínní, ó ṣe kínní kan. Bàbá wá jáde, ó wá ju bọ́ǹbù pé igi ewédú, ẹ bá mi bẹ̀ wọ́n o, ẹ ṣe kínní, ẹ wá bẹ̀rẹ̀ kún. Tó o bá ti jáde, tó o underrate èèyàn, tó o rò wípé ìwọ ní bùkátà sí ọ̀rọ̀ sí ayé ẹ̀, ìwọ rò wípé o entitled láti bring ẹ̀ down, ìwọ rò wípé ẹran kan wà lára ẹ̀ tí wọ́n lè lò lọ́bẹ̀ lọ́wọ́ tó lè slice and take away. Ẹni yẹn bá wá gbé jígà jáde, tó gbé hámà, tó gbà mẹ́ lórí, tó wá dig ẹ beyond what, why cry? N tó máa ń ṣe Yorùbá nìyẹn. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, nígbà tí ebi ọ̀tẹ̀ ẹ tá à ń wò ó kúnlẹ̀, tá à ń rí gbogbo wa ń rí. Téèyàn bá gbé ọ business ẹ̀ síta abẹ̀rẹ̀, tó bá lóun fẹ́ ṣe nǹkan wàhálà, tó bá yọjú síbí, kí àwọn ọmọ Ìgbò fi promote ọjà, kí wọ́n fi promote ọjà wọn? Igbo will say na Yorùbá, come and see this one good pass this one, na Yorùbá dey wear this one go party, this is the best, this is. Wọ́n tún nínú wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, wọ́n tún máa demote Yorùbá, wọ́n tẹ̀ promote brand tiwọn. Igbo made tá à ń pariwo lánàá, ṣe bóun náà ni lódì lẹ́kọ̀ọ́ àwọn ọmọ yìí, táwọn ọmọ Igbo ṣe tán fi take over gbogbo Èkó nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Igbo will want to compete with anything in the world. Tọmọ Yorùbá kan bá jáde tó ní my àdìlẹ́ is the best, ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó sì lè sọ bẹ́ẹ̀, ó sì lè ṣe kíní kan. Níta ẹ wá attack yẹn lánàá, tẹ́ ẹ lẹ́nu ẹ̀ pọ̀, tẹ́ ẹ níwà. When you come out media and say you use your own relationship with your ex that you even think you are separated, you use it to boast. Somebody should now say, "Why are you talking about it? Why are you using your marriage to slash us? Why are you using this?" When you beat your chest and talk about yourself, your life, when you beat your chest and talk and boast about how you live your life, somebody will now say your own is too much. Why can't you also package yourself And tell us who you are. Kí ló dé tó ò lè fi ìyá ẹ, bàbá ẹ proud? Kí ló dé tó ò lè wá gbẹ́nu? You see, I don't know why people are not so creative to use things around them to market themselves. You belong to a particular caucus. Kí ló dé tó ò lè lo what materials in that caucus to promote your own well-being? You now go somewhere and pick somebody's material. Material tẹ̀ fi ń bọ̀ kẹ̀, material tẹ̀ fi lọ́wọ́ arrogant, material tẹ̀ fi lọ́wọ́ boastful, material tẹ̀ fi lọ́wọ́ pé ah, in fact, kí ni ẹ̀ fún yẹn, kí ni ẹ̀ ṣe tán? You now use that material under that same platform. They are now cursing the person, and that is your own copy o. You have taken somebody's copy in your platform and adopt it as your own copy, and they are now subjecting somebody to ridicule under your own platform, and you cannot control it. You have to take responsibility for it. Ìgbà tí yẹn wá fire back, wọ́n test reaction, ó tún wá ju the same material táwọn ọ̀tá, ó tún gbé síta, ẹ wá sọ fún kí ló wá sọ fún. They are not saying wọ́n lé ní ọ̀kan bárẹ̀ bárẹ̀ tẹ̀ ẹ fẹ́ lò jẹ́ wọ́n ti sọ́sọ́ náà rí lánàá.
Àbí wọ́n ti pòun náà lágàn rí, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti pè bárẹ̀ kí n tí tẹ́ fẹ́ sọ, wọ́n ló gbọ́kọ́, wọ́n ní bárẹ̀ ni wọ́n tó ló fi wọ́ọ̀bù sògùn owó. So what is big deal? Kí wàá ní ibi tó nù kẹtẹ fẹ́ sọ pé it's a big deal? Fire for fire ni. Ìwọ tó o bá ti mọ̀ wípé kò lẹ́yìn ẹ̀, má wọ̀ ọ́, ẹni láyà ó wọ̀ ni. So when somebody is telling you
Morenikeji, what did you hear?
Be careful. When somebody is saying, "Be careful, don't come for me," we can be a lè máa preach fúnra wa wípé please take it easy, don't go out, Ọlọ́run ti bless ẹ, you are above that. But you cannot predict how somebody will react.
Bẹ́ẹ̀ ni sir.
You can't predict how somebody will, you can't say kí ló dé tá àti ẹ̀dá wa ara wa aláburú. Ok, ẹnu tá a fi ń papọ̀ ń sìn, tá a fi sọ wípé stop it, don't have, why tá a pa ẹnu yẹn pọ̀ to tell oníbàjọ́ pé kó stop? Why tá a pa ẹnu yẹn pọ̀ ká sọ fáwọn tó gbé, why can't you mind your business? Can't you be focused? Can't you be creative? Can't you market yourself on your own platform? Kí ló ti jẹ́ pé because it's easier, ẹni tó bá start ẹ̀ náà la máa ní kó pa náà.
Bẹ́ẹ̀.
We can always plead to the other party pé please overlook. That is it. That is how to build a society. A lè máa wo olè níran ká máa bú ẹ tó nílé pé kí ló dé tí wọn náà gbé bẹ́ẹ̀ o, kí ló dé tí wọn náà tilẹ̀kùn ẹ dáadáa, kí ló dé tó lo double key?
Àbí?
Kí ló dé tó lo iron door? Kí ló dé tó lo? We have to, tá a bá ti rí olè náà, ẹ jẹ́ àṣẹ tó bá ìsàlẹ̀ àti tó bá yẹ ká dá fún wọn, ẹ jẹ́ ká máa dá fún wọn.
Bẹ́ẹ̀ni.
That is that on. But that one is also related to the last one you brought to that of the woman. You see, when you look at, you know, one thing about Yoruba is this. Even people who go to the extreme of leaking notes of women, people who have that capacity, who go to the extreme of leaking notes of women, do you know that Nigeria still support them? And you will now see them telling the women, kí ló dé tí wọn náà ń ṣe kíní, kí ló dé tí wọn náà ń ṣe bẹ́yẹn sí, kí ló, if a man, what kind of, kí ló dé tá a tó jẹ́ pé tá a bá ṣe nǹkan lẹ̀ Yorùbá náà, a máa ń tijú náà? Why are we so blind? Why are we so extreme? Somebody will go to the extreme, extreme. Níjọ́ tó bá wá gbé tiẹ̀ jáde, ẹgbẹ́ ẹ̀ mọ̀ pé tó máa ń ṣe tẹ́lẹ̀ yẹn, òun náà máa ń leak nude èèyàn. Níjọ́ tó lóun bá wá mú tó tiẹ̀ bá jáde, àwọn èèyàn wá sọ pé kí ló dé, obìnrin náà dẹ̀ ni wá.
Ẹ ẹ obìnrin lọ̀tá ara wọn, obìnrin lọ̀tá ara wọn.
Kí ló ṣe Obìnrin lọ̀tá ara wọn. Ẹ dẹ́ mọ́ yín, that is what that person is known for. That is what that person is known for. Àwọn tó ti wá ṣe fún, táwọn yẹn ti ka sára, tó ti di òkúnú ayé, táwọn náà wá rí opportunity. Can you dictate how they are going to react? Platform tó ti dì fíìmù èèyàn, platform tó ti gbé èèyàn wá, tá a ti ń rí practicality bí wọ́n ṣe raise owó gidi, tó dẹ̀ defraud èèyàn. Is that not the platform that people say is even a charity platform? A liberation platform? Àwọn tó wá dúró tí wọ́n lè help ilẹ̀ Yorùbá, tí wọ́n lè bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ gba program yẹn, wọ́n gba Wọ́n dẹ̀ destroy wọn.
TikTok. Kí ni my end? Bẹ́ẹ̀ ni sir.
Just because people will gang up and call good evil. The good woman that came today, kí ló fi yàtọ̀ sára ṣo? There's something about gold, just like you said. Gold Ẹni yẹn, ẹni gbòkú àparò ni. Ó pé àpọn.
Bẹ́ẹ̀ni.
People who think they are wise tó lọ ń ja àwọn èèyàn lólè gold, wait for them. Wọ́n á ké wáyú àlà. But ẹ wọ́n woman yẹn sìn. Look at people who are saying that woman is gentle. Gentle and strong. Because that is strength with kindness and compassion. Compare that woman with Lizzy Anjorin. Strength and courage. Gbàtẹ́ ní ojú táwọn èèyàn fi ń wo woman yẹn ni pé bóyá ó tutù, kò tutù.
Ẹ wọ́n ló gọ̀, wọ́n ní wọ́n ló tutù ni. Kò gọ̀.
Kò gọ̀. Etí mo sọ pé Yorùbá burú nìyẹn. Ẹni kan gọ̀ torí pé ó wà calm, torí pé ó wà compassionate. Àtúwárí kan tó wá ní strength and courage. Kí la tó sọ sí yẹn náà? A ní tiẹ̀ pọ̀ jù náà ni. Because Anjorin is showing that if you come for me, there is power and there is ability to withstand your own pressure, and I have a mental resilience. I will hit you hard when I hit back. Kí la tó sọ? Àtúnyẹ̀ yẹn náà dá. Èwo la fẹ́? Ẹ pé tó sọ̀rọ̀ láti jọ ẹ pè ní mùmú ẹ lọ́dẹ̀ yìí. Èyí tó tún máa ń gbá wọn kò lórí àtúnyẹ̀ tiẹ̀ ti pọ̀ jù. Báwo la ṣe fẹ́ fọ̀dù mọ́? Kò sẹ́ni tí wọn àdẹ́ ń sọ orú ẹ̀ sí. Even you on this platform, they will say your own is too.
Ah, daddy, bẹ́ẹ̀ni.
Kò sí tó fẹ́. There's no how you will lead a revolution that people will not find your fault, your mistakes. Okay, if you relate all these things that I'm saying with even the Mohbad movement, nígbà tá a rí lọ́ọ̀yà ènìyàn ṣòro tó ń ba ayé èèyàn jẹ́, tó ń manipulate wa, tó ń drag wa backward, táwọn kan dẹ̀ tún dé tí wọ́n dẹ̀ tún promote, tá a rí a good lawyer, a professional lawyer, lawyer tí ò ṣe lawyer alábòsí. Èèyàn mélòó ló lè sọ pé barrister iti barrister ẹ̀sán ṣì tuntun wá pè lẹ́yìn, ó wá ń plant, ó wá ń Manipulation.
Láíláí. Láíláí.
Kí ni wọ́n to attack that same man? Tó bá wọnú justice tá là ń ṣe náà, ṣe bọ́ọ̀rẹ́ náà ló dá àwọn ọ̀tá ló dà bí ọlọ́gbọ́n rẹ̀ síta.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tó ń plan láti sue bàbá. Níjọ́ tí wọ́n ń plan láti sue bàbá lẹ́yìn, níjọ́ tó náà wọ́n fẹ́ off bàbá lẹ́yìn, níjọ́ tí wọ́n jọ ń plan lẹ́yìn pé ṣe bí Bukky Jesse yẹn ẹni, I will write to the embassy. Ṣé ẹni tí wọ́n jọ ń sọ tán jọ off bàbá lẹ́yìn tó mọ̀ pé ó máa kàn lé tó kò padà kàn lé? Yomi is saying that he's going to write to Karimo's place of work. Níjọ́ tí wọ́n ń plan ti bàbá lẹ́yìn tí wọ́n fẹ́ off bàbá. Níjọ́ tó ní pé Bukky Jesse, I will write to Bukky Jesse place of work. Ṣé Karimo mọ̀ pé ó lè ronú kó máa kàn náà? Ṣé kò kàn lé? Ibi aburú is aburú. Níbi nǹkan, ṣé Karimo yẹ kó ń gbé síta fún wa? Nìkísí pa wọ́n pọ̀. That is why it's not good. That is why we are promoting openness, transparency and love. But sáwọn Yorùbá fẹ́ gbọ́ ni. Olórí burúkú àwọn tútù yìí tí wọ́n rẹ̀ tọ́mọ kúnlé lórí tí wọ́n sọ pé alọ́ba ń dán bí ayán. Kí ló dé tí wọ́n pa bàbá wọn kàn pọ̀ ọmọ wọn káwọn ọmọ náà fi lè máa dán bí ayán? Kó tiẹ̀ tẹ̀sí ẹ̀ wò, kó rí bó ṣe rí. Kí ló dé? Ìkànnì, kí ló dé tí bàbá introduce tó dárúkọ Mohbad nínú orin tó ń kọ pé, "And this is Mohbad's dad"?
Daddy, ṣé ń gbọ́ statement yẹn? Ṣùgbọ́n lórí burúkú Ìyábọ̀, ó lè gbé pápá lolo, daddy, kó máa fi promote orin ọkọ ọmọ ẹ̀. Àbẹ ṣe ń pé lórí burúkú làwọn èèyàn, daddy?
Olórí burúkú ni wọ́n náà. These same people that are roaming the street, àwọn ni wọ́n gbọ́ lọ open platform lórúkọ bàbá ọ̀tán kiri banja o. Níjọ́ tó mọ nílé, ọmọ nílé open platform tiẹ̀, kí ló fi bẹ̀rẹ̀? "Don't abuse baba here, go abuse baba here." Irọ́ ni o, ó fi pèrò jọ ni o. Nígbà tó máa fi díjọ́ kẹta, wọ́n ti attack bàbá lórí kìíní ẹ̀. Kí ni QH kí ló fi gba promotion? Ṣé bí tán bá tiẹ̀ ní wọ́n fa abẹ, wọ́n lu abẹ fún yẹn, ṣé wọ́n ń fa abẹ kọlà ni? Ṣé wọ́n tún ń fa abẹ kọpọlọ náà ni? Èmi mọ̀ pé ìlànà mo mọ̀ tó ń fi abẹ kọ́, èmi mọ̀ pé tó fi abẹ kọ́ tó fi kọ ọpọlọ náà. Níbo náà you will now see them? Wọ́n máa jókòó ti òkú Mohbad. Òkú Mohbad èèyàn kan fi ṣe wẹ́dí o. Òkú Mohbad yìí o. Òkú Mohbad ló fún Akọ́rẹ́dé visa o. Ìlú fi gba visa o. Òkú Mohbad, nígbà tí bọ̀dá rẹ̀ jókòó lánàá, bọ̀dá rẹ̀ gan ó tún gan ti fẹ́ dàbí ìrèké tó jóná. Nígbà tó.
Daddy, ṣọ́ọ̀rẹ́ yìí nìyẹn, àtọ̀lé Dublin. Daddy, ṣàtọ̀lé Dublin ló ń sọ. Daddy ní ó máa jókòó sí kọ́nà kan. Inú ilé yẹn, ó ń gbá fún tọ̀ ni. Daddy, ṣọ́ọ̀rẹ́ yìí lẹ̀ ń sọ yẹn. Daddy, ṣọ́ọ̀rẹ́ yìí tó wà ní Dublin lẹ̀ ń sọ. Àtọ̀lé tó.
Lórí platform, lórí yóò máa gbọ́ ètò, ẹ bá wa DM wọn, ẹ bá wa support wọn, bí ẹ ṣe ń ṣe tara àta, ẹ gbọ́dọ̀ ṣe tara alẹ́ náà, ẹ gbàdúrà fún àwọn ìyá wa, ẹ gbà ẹyẹ abiyamọ o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. God bless you all, God bless you all.
Ọmọ, best caller.
Moves underground.
Best caller ò lè rọrùn wọ̀ ọ́ lọ.
Lórí òkú Mohbad. Bàbá Mohbad ò gbọdọ̀ tán. Bàbá Mohbad ò.
Oh, kí ni ìtún ti bẹ̀rẹ̀? Oh, kí ló ń ṣe network lọ́sàn-án? Ṣé wọ́n fẹ́ jẹ́ ká rẹ́rìn-ín?
Fund available. Ó jẹ́ pé lórí ìkànnì ló ti gba owó bọ́ksà. Lórí ìkànnì ló ti gbẹ bọ́ọ̀lù tó ń jẹ gbogbo ẹ̀. Níbi òkú ọmọ ọlọ́mọ tá a ó sì náà wà ní CCTV. Ó sì náà.
Àrí daddy, gbogbo nǹkan tó ti sọ pé òun máa mú wá fáwọn èèyàn, wọn kò produce nǹkan ẹyọ kan báyìí.
Ó wá ṣépè fún commissioner of police ìjẹta. Ó ní commissioner of police ti gbowó. Ó ní commissioner of police mẹ́sàn-án wọn. Tó ń jókòó tó mú Pepsi tó ń jẹ meat pie. Ṣé bá a sọ fún ẹ? Pé èmi ò níbi tá a jẹ́ rí. Èmi ò níbi tí èrè activist ti fi gọ́lọ́pù palẹ̀ mọ́.
Daddy ní oúnjẹ, daddy ní ó mu Pepsi, oúnjẹ meat pie. Ṣé oúnjẹ yẹn lórí live ni, daddy?
No, yes, we are here now. We are here. And I'm kí ló dé? Lẹ́yìn nǹkan, o ti ṣe o ti náwó ẹ, they now want to turn it against me. They now ask Àdúrà to go and write one petition. Gbogbo update, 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 update là ń jẹ. Olówó and street. Yomi ló wà street. Yomi ló gbé dání. Àtìgbà tí Yomi gbé dání, gbé dání. Ó lè kó lè dé lọ London. Báyìí ló tó fún kó lè dé ní visa. Ó tún dé London. Èjì tẹ̀ ó tẹ̀ tó pa, ó tún dé London tó package ọmọ náà. Ló bá fa ṣòkòtò ọmọ sókè. Mo ní kí ló dé? Yomi ò kírun ká pè tẹ̀bí ní ìsìn ọ́. Ṣé kó fún wọn yóò torí pé yóò tún máa tàwọn kan náà underground, yóò máa pè wọ́n lábẹ́ pé ẹ wọ aṣọ kan la mú kúrò ní o, aṣọ tó ń ti rà láti àkókò dédé ní o, ẹ support wa o, yóò tún máa gbowó aṣọ lọ́dọ̀ lábẹ́rẹ́ lọ́wọ́ àwọn ìyá mi alálùbáríkà. Why all this madness in the name of justice? The people
Daddy, daddy, ẹ ní sùúrù náà. Daddy, kí lẹ sọ́ọ̀sì náà? Ẹnu tún fa ṣòkòtò sókè bíi pé tẹ̀m̀blíkì ní Kórèdé.
Níbo la bá dé ta gbá àwọn ilé ìpàdé lórí kan? Ẹ̀jẹ̀ ń jẹ́ wà láàmú. If you are not longer interested in this justice, go home. Go home. Ẹgbẹ́ tó bá ní sáà tí wọ́n mọ́. Ọ̀rọ̀ òwúrú ilẹ̀ Yorùbá, if you bring any issue, unless people want to come into fan base. Nínú ní tó gbé gbàgbà padà wà fẹ́ bára wa jà nílé lórí ọ̀rọ̀ pé ah, kí ló ṣẹlẹ̀? Kọ́ Mr. Muyiwa, it wasn't behind now, it was openly. It was openly. Nígbà tí bàbá ti jáde, tí bàbá ní pé òun wà arrest ọmọ nílé. How many of them ló ti jáde tó sọ fún ọmọ nílé irọ́ ló pa? Àbíkọ́ ní kó bá ṣépè torí ajé pé bàbá fẹ́ arrest ẹ̀ ló sọ. Wọ́n jọwọ́ bò mọ́lẹ̀, wọ́n ṣe bíi pé wọ́n rí. Ọmọ nílé náà wà lóun ti ní 2 acres of land nísìn nígbà tẹ ẹ forúkọ bá 2 acres of land lẹ́yìn tí wọ́n rán lọ lọ́rin tí ń jà sówó Ọlátúnjí, owó òkú ọmọ lọ́mọ sẹ́ni káwọn ọmọ lọ Sunday school, táwọn bá ọmọ lọ jẹ́lé òsinmi, sẹ́ni jẹ́lé òsinmi ti gbá àbọ̀mọ̀ òkú ọ̀run táwọn yẹn lẹ́kùn owó tẹ́ kó fún wọn fún wọn fi tí wọ́n fi tún ayé láìpẹ́ àwọn ọmọ òkú ọ̀run ṣe kó náà fi lọ́ sùn lótẹ́ẹ̀lì táwọn yẹn, àwọn tí wọ́n just testing them on little fund, wọn ò tí ì débi kankan o, kì í ṣe 4 million, wọn ò tí ì kì í ṣe pé $20,000 ọ̀fà lọ́ba lákàtó. Àwọn yẹn ní wọ́n fẹ́ gbẹnu sọ̀rọ̀ àlọ́ba. Àwọn yẹn náà fẹ́ sọ pé àlọ́ba ò ní integrity. Àwọn yẹn náà sọ pé gbogbo family yẹn o, gbogbo family yẹn o, wọn ò mọ tó ń ṣe o. Mélòó nínú ló gbàdúrà kó ní Mohbad lọ́mọ kó wá máa bọ́ta ó fún lè pé 200,000 gbà káàtó kọjá ní? Mélòó? Bàbá yẹn ò dẹ̀ fi torí ẹ̀ bínú, kò fi sunkún, kò fi dá ọmọ yẹn láàmú. Ọmọ ẹ̀ tó kú tán, ó tún ń wò náà ni ẹ̀yin Tún ní ká lọ wú, wọ́n wú ọmọ jáde tán, ẹlẹ́ẹ̀fẹ́ ṣe bẹ́ẹ̀ yà. Ṣé báwo lẹ ní ká wú padà nítorí justice? Nígbà táwa rí justice, mélòó nu yín ló ń sun ẹkún? Ìwọ wá náà lọ jókòó lọ jẹ ìfá nínú ọmọ ìtọ́ òun ṣe di ìta pẹ̀lú ọmọ Ṣèyí Tinubu. Oníbẹ̀lẹ̀ ti jókòó, àwọn ààrẹ rẹ̀ la jẹ́ nítorí tó ń jókòó pẹ̀lú ọ̀rọ̀ Tinubu. Ọlọ́ wọ́n ṣe rántí òkú àbúrò tiẹ̀ kó o fi kó o fúnra létí. Ó wá tó lọ fẹ́ padà wá sí. Oní yẹ, I'm close to the president family, I'm close to the president family. Ṣé bí mo ṣe náà close to commissioner nìyẹn? Ṣé bó ṣe náà close mọ́ governor nìyẹn? Ṣé bó ṣe náà mọ gbogbo àwọn èèyàn, gbogbo àwọn colleague ènìyàn yọ sí, they are coming together to come and help us on this justice.
Olórí burúkú.
Ó ṣe sá lọ lákọ̀ọ́kọ́, ó ní tóun bá gbé kalẹ̀ báyìí, tóun bá gbé kalẹ̀ báyìí, ah, ó ní gbogbo ayé, gbogbo Nàìjíríà máa dàrú ni. Ó wálé padà, kankan ṣẹlẹ̀. Ó tún ti lọ nísìn, ó tún ti ní level táwọn dé nísìn, embassy ni. Táwọn bá ti wá right to embassy. IG ò report to the president directly. Àbí wọ́n kàn ń da ayé láàmú ni. Àwọn kan náà dẹ̀ gbé kádàrá wọn lẹ̀ kán máa lò bẹ́ẹ̀. Àwọn èèyàn tó bá wá ṣe bẹ́ẹ̀ kò sí ni. Àwa là ní ṣe àǹkó orí burúkú. Ẹ tó bá fẹ́ máa tẹ̀lé ṣẹ̀pẹ̀tẹ̀ àtàwọn tí wọ́n ń da lédi ayé láàmú. Irú lédi oní jewelry sísùn tó bá wù kó gbé kádàrá ẹ̀ kó fi kọ́ wọn lọ́wọ́. Ó rò pé oore wà nù tó ń ṣe ni.
Oh.
Tó bá máa kí wọ́n bá máa káà discuss. Ṣé bí ẹ wọ́n kàn pé bárẹ̀ náà lásán ló wá káàtì àti. A gbọ́ sórí bàbá bàbá ẹ̀.
Kò mọ ní, kò mọ ní bàbá.
Ìyá tó jáde tó, ìyá tó gbẹnu sí báyìí yẹn, wàláì wọ́n á tú ìyá yẹn sí o. Kẹ́bí ìyá sì gbọ́ nǹkan mọ́ nígbà tí ń sọ̀rọ̀. Ìyá yẹn, ìyá ṣe jẹ́rìí, kí ló jẹ́ bẹ́ẹ̀? Á ṣe jẹ́rìí látó lo ìyá máa lo gọ́gùn bó ṣe wà yẹn. Ìyá máa rí gbogbo àgbáyé tó ti dá ìkankan mọ̀ lórí ìkànnì tá a wà yìí. Lórí ìkànnì tá a wà yìí tí wọ́n fi fi èèyàn jà, tí wọ́n lè sọ fún wa pé ó ti lọ Canada. Lẹ́yìn tó gba 4/80 ìwé ohun visa ẹ̀ tó ṣe tẹ́sì fún pé kó wá tó bá travel. 4/80 ló gbà, wọ́n lè ló ti lọ Canada. Mọ́tò jáde tó ń yí ilẹ̀ báyìí ni, ó yí ilẹ̀ ní tó ń rotate mẹ́. Ó lọ lọ olúwa mi ṣeun ṣeun o. Àṣewọ̀n àṣàmọ̀ òrí nǹkan kan. Nílùú tá a wà yìí, bẹ́ẹ̀ ni wọ́n ti kọ́ ilé wọ́n nílé yẹn báyìí, gold ní àti swimming pool lẹ́yìn yẹn. Wọ́n dẹ̀ da ọmọ yẹn láàmú, wọ́n dà láàmú àgbà tó wá jáde padà wípé ẹ̀yin ìyá yẹn wò mí o, mo sọ́fà lójú mi márùwá mo wọ̀ kiri odò lóde. Ó lóun bá fẹ́ help ọmọ yẹn, ẹ jẹ́ á help ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ help èèyàn, ẹ kílẹ̀. Tẹ́ ẹ bá tẹ̀fẹ́ ń bá yẹn jà, ẹ má ba ìdí jẹ́. Tẹ́ ẹ bá ní ties pẹ̀lú yàn, yípo kì í ṣọkọ àtìyàwó. Friends, if friends tó bá ṣe papọ̀ mọ́, ẹ má ṣe bí pé, ah, I close the door forever. There will be no opportunity to even look at this side. Kò ń ṣe humanity nìyẹn. We are all human. People will be saying, ẹ bá wọn parí ìjà, ẹ bá wọn parí ìjà. Go and check them. They will be the one that will go on another platform and be commenting on what they don't know about. We are too reactive. We only read headlines. We don't look under. Somebody will just see something. Wọ́n tún bàbá Mohbad ṣe báyìí. I dey insult them to heaven. I dey curse them to heaven. If you ask some people today, what do you know about Aloba? They don't know anything.
Anything, nothing.
More than what they hear on the media. More than what they were been told. If you ask them what they know about somebody, they don't know anything. Ẹ̀jẹ̀ ń tẹ̀lé láwọn àràgbọ̀tọ̀. Ẹ̀ ń tẹ̀lé láwọn ìyá tó jẹ́ wípé kúrò ẹ̀rọ wọn náà jókòó tó sọ láì bàbàrà yín. Èèyàn nílé onídùúró ti yóò gbé òdàgbà. Èèyàn sọ sórí ara ẹ̀ fún yín. Èèyàn inú ẹ̀ ń dùn débi pé ó dé ọmọ tó ti ṣe dáadáa nú ayé. Ó lọ ń kidnap ọmọ ọlọ́mọ gan pé ẹ̀wọ́n ọmọ mi o. Ẹ̀wọ́n ọmọ yẹn gbọ́dọ̀ ó ti graduate tó sọ ọmọ inú ẹ̀. Òun gan fẹ́ ṣe oríire. Ẹ support irú ìyá yẹn náà kó fi ẹ̀sùn oríire. Ẹ̀yin tẹ́ ẹ pera yín fans àti supporter ìkànnì burú jù. You are the one aiding them to perish. You are the problem. I don't know how people just behave this way. Èèyàn kan jáde tán wo, wọ́n mọ̀ pé pàràgà ló ń ta o. Wọ́n mọ̀ pé pàràgà ló ń ta o. Tó yẹ ká support ẹ̀, kó kàn náà máa ta pàràgà ẹ̀ jẹ́jẹ́. Lòun náà bá di celebrity, lòun náà jáde. Àfìgbà tán o, ajá Mohbad ní disappear.
Ajá Mohbad disappear. Daddy ní pàràgà ló ń ta. Àfìgbà tájá Mohbad disappear.
The only thing tó fi lè post nínú láìpẹ́ òtún pé kó ní láwáǹsì náà ti rẹ̀ èso lọ.